Aláròye máa wí o.
Ṣé ẹ ti gbọ́ ohun tí Ìyàbọ̀ Ọbànjọ́ ṣe fún wọn nínú ẹgbẹ́ APC? Sẹ́nẹ́tọ̀ Ìyàbọ̀ Ọbànjọ́ tó ti fìgbà kan ṣojú ẹkùn Ogun Central nílé-ìgbìmọ̀ asòfin àgbà làbújá ti kéde pé òun ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) nípìnlẹ̀ náà báyìí. Ìdí tó lóun ṣe kúrò nínú ẹgbẹ́ onígbàálẹ̀ ni wípé àwọn àgbà ẹgbẹ́ náà. Ìdí tó lóun ṣe kúrò nínú ẹgbẹ́ onígbàálẹ̀ ni wípé àwọn àgbà ẹgbẹ́ náà kan ṣojúsàájú fáwọn kan tí wọ́n nífẹ̀ẹ́ sí. Nínú lẹ́tà kan tó kọ sí alága ẹgbẹ́ ọ̀hún nípìnlẹ̀ Ògùn, ìyẹn lọ́jọ́ 31 oṣù karùn-ún ọdún 2026 yìí ni Ìyábọ̀ ti kéde pé òun ti kúrò nínú ẹgbẹ́ náà, tó sì tọ́ka sí àwọn ìdí tó ṣe gbé ìgbésẹ̀ náà fáwọn olólùfẹ́ rẹ̀. Ohun tó sọ ni wípé kì í ṣe ọ̀nà tó bá òfin ẹgbẹ́ náà mu làwọn àgbà ẹgbẹ́ kan gbà láti yan Sẹ́nẹ́tọ̀ Solomon Adeola Ọlámilẹ́kan, ẹni táwọn èèyàn mọ̀ sí Yáyì, láti díje dupò gómìnà ìpínlẹ̀ náà lábẹ́ àsíá ẹgbẹ́ APC lọ́dún tó ń bọ̀ yìí. Ó ṣàlàyé báyìí pé mo ti sọ ṣáájú pé màá ṣàtìlẹ́yìn fún olóṣèlú yòówù tá a bá fẹnukò láàrin wa láti díje dupò gómìnà ìpínlẹ̀ náà, ṣùgbọ́n ọ̀nà táwọn àgbà ẹgbẹ́ kan gbà gbé ọ̀rọ̀ yìí kò tẹ́ mi lọ́rùn. Ohun tá a fẹnukò lé lórí ni wípé kí gbogbo wa tá a fẹ́ẹ́ díje dupò náà fohùn ṣọ̀kan ni, ṣùgbọ́n ṣe làwọn àgbà ẹgbẹ́ kan gba ẹ̀yìn ṣèpàdé bòńkẹ́lẹ́ kan láàrin ara wọn tí wọ́n sì kéde pé Yáyì lẹ́gbẹ́ mú láti díje dupò gómìnà ìpínlẹ̀ Ògùn. Mi ò sí níbi ìpàdé kankan táwọn àgbà ẹgbẹ́ náà ṣe, bẹ́ẹ̀ ni wọn kò jẹ́ káwọn olólùfẹ́ mi wà níbi tí wọ́n ti kéde pé Yáyì lẹ́gbẹ́ mú. Síbẹ̀ mo gba ohun tí àwọn àgbà ẹgbẹ́ náà ṣe nítorí ìlọsíwájú ẹgbẹ́ ló jẹ mí lógún. Bákan náà ni mo kí Yáyì tí wọ́n sọ wípé ẹgbẹ́ ló fà á kalẹ̀ kú oríire. Lẹ́yìn náà ni Yáyì fúnra rẹ̀ pè mí tó sì dúpẹ́ lọ́wọ́ mi gidi. Ó ṣèpàdé kan pẹ̀lú àwọn olólùfẹ́ mi táwọn yẹn sì béèrè ohun mẹ́ta lọ́wọ́ rẹ̀ pé kó ṣe fún wọn. Ó ṣèlérí wípé òun yóò ṣe é, ṣùgbọ́n láti nǹkan bíi ọ̀sẹ̀ 3 sẹ́yìn báyìí kò gbé ìgbésẹ̀ kankan lórí ọ̀rọ̀ náà. Ó dúpẹ́ gidi lọ́wọ́ Ààrẹ Tinubu àtàwọn olóyè ẹgbẹ́ APC nípínlẹ̀ náà fún akọ iṣẹ́ tí wọ́n ń gbé ṣe àti bí wọ́n ṣe fìfẹ́ hàn sí i lásìkò tó darapọ̀ mọ́ APC. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni Ìyábọ̀ Ọbànjọ́ gba fọ́ọ̀mù ẹgbẹ́ náà ní wọ́ọ̀dù 11 Ìbògùn níjọba ìbílẹ̀ Ifọ̀ nípínlẹ̀ Ògùn, tó sì kéde pé òun ti di ojúlówó ọmọ ẹgbẹ́ náà lójú ẹsẹ̀. Bẹ́ẹ̀ ló sọ wípé òun fẹ́ díje dupò gómìnà ìpínlẹ̀ náà lásìkò ìbò ọdún 2027 lábẹ́ ẹgbẹ́ tó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ yìí. Ìyábọ̀ Ọbásanjọ́ ti fìgbà kan jẹ́ kọmíṣánná ètò ìlera láàrin ọdún 2003 sí 2007 kó tó lọ́ọ́ ṣojú ẹkùn Ògùn Central làbújá láàrin ọdún 2007 sí 2011. Nígbà tí kò lè padà sílé ìgbìmọ̀ náà mọ́ lọ́dún 2011 ló gba ìlú òyìnbó lọ láti lọ́ọ́ kàwé sí i kó tóó padà wálé, tó sì ní òun tún fẹ́ẹ́ ṣe gómìnà yìí. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.